Ah, bisimilahi walhamdulilayi. Ẹ dákun, ẹ jẹ́ tẹ́tí gbọ́rọ̀ Sheikh Adam yìí. Ah, nítorí pé máa comment kankan lórí ọ̀rọ̀ yìí, mo fi Ọlọ́run ọba lè kí ọlá sí pèsè. Tó bá yẹ pé ohun tí ń ṣe látàrí ọ̀rọ̀ yìí ń ṣe bugdan wa hikidan wa hasadan wa ihnatan li Sheikh Adam wa munsha'ihi al-mubarak, eré parí tí wọ́n ní látàrí ẹ̀sìn ọlọ́mọdé ni. Ṣùgbọ́n tó bá yẹ pé ń ṣe iktishafan lil haqqi wa tathbitan lah wa tasfifan li sufufi ummatina al-iloriyya wa qabla al-islamiyya, eré parí táwọn alájà àgbà ní, eré parí Sheikh Adam ní àtàwọn ẹni rè yòókù lọ́dà kò jẹ́ ní àtàrọ́mọdọ́mọ mi hatta yushara ilayhi bil banan. Náà Sheikh Adam ń sọ̀rọ̀ nípa owó àwọn gbowó àbálẹ̀ ilẹ̀ ògbó, kí ni wọ́n wí ń bẹ̀? Sheikh Adam ló ní fíkìrà, wọ́n ń ṣiṣẹ́ lọ́ndà Ansarudeen as Arabic teacher, àwọn náà mú fíkìrà wa. Sọtò pé wọ́n mú fíkìrà wa, Sheikh Adam nínú kíṣẹ́ tí mi ta play, wọ́n tọrọ additional owó. So àwọn Ansarudeen ní ara, so àwọn bàbá lè láti wọ́n kó wá tí wọ́n kọ́ wọn bẹ̀ ní Ansarudeen ń sanwó fún gẹ́gẹ́ bí ipá àwọn náà teacher làwọn náà. So owó tilé kéwú táwọn tọrọ, òun tí àwọn wá, òun ni wọ́n fún wọn. Òun tí Sheikh Adam sọ nìyẹn, wọ́n ń gbowó as Arabic teacher náà. Èyí ń kí n ò dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ansarudeen gẹ́gẹ́ bí Sheikh Adam ṣe ní tí wọ́n ṣe wí, àwọn ni wọ́n ní Markaz nípìnlẹ̀. Sheikh Adam ló wí. So létà ńgbà tí wọ́n láwọn ò lè ṣe mọ́, Sheikh Adam ló sì di tàwọn. Wọ́n láwọn sì ní kí wọ́n kọ lẹ́tà, wọ́n kọ pẹ́tọ̀ àyọ̀wọ́ mẹ́. Wọ́n padà wá fẹ́ gbà bóyá wà tán ní pé Markaz ń gbèrú, Allahu alam. Sheikh Adam ní ẹtìlẹ́ ẹgbà wí tẹ́ ẹ̀kọ́ lélẹ̀ kó kéré ẹ̀ báwọn. Náà ẹlẹ́ẹ̀kejì táwọn ọmọ dandan yìí wí, àwọn ọmọ aláìtún nítumọ̀ yìí, ìlú yìí ni ẹ kọjú sí, ẹ fi lọ ní lọ́kàn balẹ̀. Kí lọ́kàn yín? Kí la fẹ́ gbà gbogbo eléyìí? Ṣùgbọ́n ńgbà tí gẹ́gẹ́ bí àfa kan ṣe sọ ni, wàlọ́ alifu bá ní khalifahum hadimun kàfàfà kéfà bí bá ní khalifahum alifu hadimi, tẹ́ ń wo gbogbo táwọn àgbàlagbà ti ṣe eléyìí ń bá wọn kí wọn lọ kàn yín pé owó tí wọ́n ń sọ kò ṣe dúró. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ kan sọ pé abalẹ̀ ìlà ẹ̀ ṣé Ádámù wí lójú wọn, kí ló dé tí wọn ò tako? Síbẹ̀ ni ẹja gbọ́ látẹnu ṣé Ádámù fún ara wọn pé wọn ò tako o. Ẹ̀yà ọ̀lànà. Nígbà tó kú n ò sí nílé. Ọ̀rẹ́ mi. Bí má wà nílé, ó yẹ kí n ṣe nǹkan kan. Tó yẹ káwọn èèyàn orí pé mo ṣe nǹkan kan. Tó yẹ kọ́lọ́wọ́n mọ̀ pé mo ṣe nǹkan kan. Ó yẹ kẹ́mi Abrahamu náà mọ̀ pé mo ṣe nǹkan kan. Tí ń túmọ̀ pé bàbá yóò sí láyé mọ́. Wọ́n tó máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí. Táàzì àni mọ̀rọ̀kọ́ ń fọ̀rọ̀ náà sọ tó sì dà bẹ́ẹ̀. Sọkọlọ́n bá kẹ́ gbogbo wọn. Ẹ já fi gbogbo tí ò ní túmọ̀ lẹ̀. Èèyàn kọ́ yẹn fún odidi ọdún 3 ó lé àbí odidi ọdún 4. So ẹ wá ní kìnìún kan kan ẹ̀yọ́ ọmọ ní báyìí kì í ṣe kàdámọ́ ẹ wọn parí wọn ti gbá wọn sáwó. Ọdún 3 làwa fi ń parí kéwú láti bàtà tájù làdábì ti dé. Ọdún 3, ọdún 4 làwa fi kọ́ àwọn ọmọ. Àwọn méjèèjì nígbà tí wọ́n wá di Markaz tó di tàwọn méjèèjì tí wọ́n jọ wà lágége, wọ́n jọ ń pín ní 50-50 ní Sheikh Adam lórí bẹ́ẹ̀. Àbẹ̀ tó fẹ́ gbọ́yìn náà ọ̀dẹ̀ sáré gbọ́. Markaz olówó kankan, owó tá a bá pa lọ́dọ̀ àwọn ọmọ náà ni ẹ máa sanwó oṣù mẹ́fà mẹ́fà. Ọba 30 pọ́n àpín ní 30 pọ́n wọ ọgbà èmi náà mo 30 pọ́n sọ̀rọ̀ ṣeré ilé. Kí ni tẹ́ ń dààmú gbogbo ayé sí? Àwọn kan wọ́n kọ̀kọ́ ọdún 4, ọdún 3 àbọ̀, ẹ̀yin kọ́ àwọn nǹkan lọ́dún kan, ẹ̀ ń kílèmù ẹ̀ tó èwo lélẹ̀ má lẹ́kùn kí fatah kò mọ́ àtàwọn Sheikh Adam àtàwọn alájà àpàtàwọn abalẹ̀ àti gbogbo wọn tí wọ́n ti lọ lọ́nà bá kẹ́ wọn. Salamu alaykum wa rahmatulah.